Ṣẹ́rí Muyideen, èèyàn burúkú ni. Èèyàn burúkú ni Muyideen.
Allah. Ta lọ́lọ́run? Ta lọ́lọ́run? Ò ní dààmú láyé ẹ̀. Ta lọ́lọ́run? Aṣọ yìí ò ní ya, ò ní kẹ́ntì ọ̀dà. Abdulaziz, ta lọ́lọ́run? Ìrárí ò ní jẹ́ tiẹ̀ láéláé. Ọlọ́run dẹ̀ tó lò wọ́n náà. Ẹ̀rí kí mi dá sọ́rọ̀ yìí mọ́, mo sì ń dá sí kí n ṣe tójó ẹrù ìjọba mi o. Èmi Ọlásùnkànmí Àkànmú, èmi ẹwú níwìírí, ẹwú filé ẹ̀mí fọ́nà mi, ẹwú tí ò ní fàbùjá lè kí ọmọ ẹnì kọ̀ọ̀kan, ọmọ bíbí ìlú Ìkirè ni mí. Adìílẹ̀dógún ni wá, àti múra ogun kókó tó dé, àti múra àjàkíjà tó dé. Àmàlà yí ẹ̀sìn lélẹ́yìí. Ta lọ́lọ́run? Gbogbo ohun tó fi láyé ẹ̀ ò ní fìnira lò. Abdulaziz, mo tún bẹ lọ́pọ̀lọpọ̀ bá sọ ọ́ di mùsùlùmí. Mo mọ̀ pé ara rẹ̀ ọkọ̀ yìí hù, àmọ́ kò ní ọlọ́nkọ́ padà dì mọ́mù lọ́la.
Ṣẹ́rí Muyideen, èèyàn burúkú ni. Èèyàn burúkú ni Muyideen.
Allah.
Honestly, èèyàn burúkú ni. Kò sẹ́ni kankan tó bá ràn lọ́wọ́, kó máa kábàámọ̀ ni. Street boy ni, street boy ni Muyideen. Ó ti kọ́ àwọn ẹ̀kọ́ oríṣiríṣi lórí street tó ti yẹ yẹn. Ẹni tó bá ní Muyideen ní sick, àwọn ni wọ́n sick. Muyideen ní sick.
Kí lẹ ẹ láwọn tí ẹ bá ní Muyideen sick, àwọn gẹ́gẹ́ sick.
Àwọn lọ sick yẹn.
Ọmọ tí ń ṣe.
Ah, Muyideen, tá a bá gbọ́ story Muyideen, ohun tó sọ di èrò abẹ́ bíríìjì tó lọ sùn yàrá pa, story yẹn máa bad gan. Èmi ò mọ rí omi mọ story yẹn o.
Bàbá mi, èmi gbọ́, ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹni tí ẹjọ́ ṣèwé tí ẹjọ́ gbàdúgbò ló dúrọ̀pù ẹ̀ fún mi. Mo gbọ́ sórí bàbá tó bí kẹ̀rù Ọlọ́run bà mí. Mo wá rí i pé egbò a máa tọrọ.
Ṣe rí bọ́ yẹn, ọmọ tí ò gbẹ́kọ̀ọ́ ní láti lè ló máa jẹ́.
Bẹ́ẹ̀ni, kò gbẹ́kọ̀ọ́.
Ọmọ tó máa ṣe tinú ẹ̀, ọmọ tó fi pé òun ti expose so many things. Ọmọ tó bẹ̀rẹ̀ àwọn bí ẹ̀sùn Ìbàdàn wá end up kó máa sún lé alápá tó kò sẹ́ni tó mọ̀ rí ní gbogbo Ìbàdàn tó lè máa lọ sún lé wọn, tó máa fún ẹni bí kọ̀kọ́ tẹ máa wọ̀ sùn, kó wá sùn ní alápá tó ti fẹ́ wó tó ti wó. Ṣe rí ewu ńlá ni Ọlọ́run yọ lórí Àgbàlá Gabriel.
Wàláì, ọba tí ì sílẹ̀ ní alábòsí.
Gbogbo apáta kákọ̀ fi kẹ́kọ̀ọ́ ni. Ṣe rí àwọn bí ńlá kan wà lọ́jọ́ iwájú fún Àgbàlá Gabriel, tọ́lọ́run fi rè, tọ́lọ́run rè kọjá, tọ́lọ́run rè kó lórí ẹ̀ ló jẹ́ ohun tó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Muyideen lè pọ̀ sí Àgbàlá Gabriel kó padà nù náà.
Wàláì.
Torí máa yẹn ti dára dé, máa yẹn ti dára dé àgbẹ̀.
Gẹ́ ọwọ́ ọ̀tún Àgbàlá Gabriel ní máa wà. Bọ̀dá Muyideen, bọ̀dá Muyideen, Àgbàlá Gabriel ṣe máa ń ṣe sínú.
Àgbàlá fẹ́ fi yan kan ni. Ah, Muyideen sọ̀rọ̀ ńlá nù ni.
Bẹ́ẹ̀ni, ègún ni.
Àgbàlá ti mú, ó ti so mú Muyideen gẹ́gẹ́ bí ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, gẹ́gẹ́ bí ẹbí ẹ̀. Ah, ṣẹ́rí Muyideen, mi ò ṣépè fún o, kò lè rí owó tó sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kò lè rí ẹ mọ́ o.
Ń bọ́ ló ti fẹ́ rí e.
Tábà rí ẹ̀dákẹ́dá kan tó wá lóun fẹ́ dìde ìrànlọ́wọ́ fún un, bàbá wọn máa bá ìjákulẹ̀ pàdé ni, because bàbá kan pẹ̀lẹ́ nǹkan wọ́n ní omijé Àgbàlá Gabriel.
Bẹ́ẹ̀ni, kọ́ọ̀lù kan ní tó ń wọlé o.
Hello sir, ṣé ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ni, gbogbo ayé ní gbọ́ ìsà.
Máa
Hello sir.
Hello sir.
Yes sir, gbogbo ayé gbọ́ ìsà.
Sunkún ní kọ̀kọ̀, kò sún ní gbangba ni. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel, ẹni tó bá ti ṣẹlẹ̀ sí ló bá mọ̀ bó ṣe máa ń rí. Èmi tí mò ń sọ̀rọ̀ fún yìí gan, ó ṣẹlẹ̀ sí mi.
Allah akbar.
Omi ni máa go into details. Ó tún wá jẹ́ ọmọ ìyá mi. Tí mo wá tí mo rán lọ sílùú òyìnbó tó wá di ọ̀nà ayé. Tó mi ní máa sọ bí ẹjẹ́ máa fi sọ̀rọ̀ pa ẹ̀.
Oye sà.
Kí ni yẹn ó ti ṣe mí? Ó máa ń dùn nìkan, ó máa ń dùn yàn wọnú egun ni.
Láìláìlá.
Ìbàdàn máa ṣe pé mi ìbàdàn máa ṣe. Ọjọ́ tí yẹn ṣe yẹn, èèyàn máa fi ń gbégun ni.
Ló ṣẹlẹ̀ sí mi. Ṣé rí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ní kẹ́ ṣe máa ṣe o, bàbá.
Yes sir, thank you sir.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe.
God bless you. Yes sir.
Àti time rẹ ẹ fẹ́ ṣe mọ́ṣáláṣí yìí yẹn.
January 18 ni sir.
Ẹ January 18. Ok, ẹ store nọ́mbà mi, ẹ jọ, ẹ message mi tó bá ti wá bí January 10 yẹn, ẹ message mi.
Okay, sir.
Nọ́mbà mi, ẹ jọ.
Thank you sir, God bless you sir.
Ẹ máa support yín láti fi ṣí mọ́ṣáláṣí yẹn.
Yes sir, thank you sir.
Kristẹni lèmi o. Mi ò dẹ̀ mi Kristẹni lèmi o, mi ò fún yín lówó bẹ́ẹ̀.
Bàbá mi, mọ́sáàsì tá a fẹ́ sí gan, tá a bá dá àwọn tí wọ́n kọ sí márùn, Kìrìsìtẹ́nì kó dà mẹ́rin bẹ́ẹ̀.
Dúró yẹn pé ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ náà. Ayélujára ní ẹ̀ tí wàá bá èmi náà gbọ́ prógrámù yẹn tí Tani Ọlọ́run bí lọ́rọ̀ yẹn, mo sì fẹ́ lè máa forí gbálẹ̀ tó gbọ́dọ̀ àwọn ọkùnrin yìí ọwọ́ àpàdà níbo ni wọ́n fẹ́ wọ̀ báyìí.
Bàbá mi, omi sì fẹ́ máa bọ́ lójú mi pé ha, àwọn tá a pè láàfáà, tẹ́mi náà dẹ̀ já àfáà, ibo ni wọ́n padà end life ayé wọn sí báyìí?
Àwọn ẹ̀fọ́ àwọn tó ń pè ní láàfáà yahoo lẹ̀ fi wọ́n lẹ̀, wọ́n padà fẹ́rù kẹ́yìn ní lágbára.
Àmín, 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 àmín.
Ìyá àgbáyé àwọn tẹ́gbẹ́ ẹ ó fi mú ìdí ní ó fi tírẹ́dì ní àwọn àgbà bẹ́ẹ̀, ṣùgbọ́n òdodo tẹ́ gbé lọ́wọ́ ló fi yíyá kejì pẹ̀lú mú ìdí ní tírẹ́dì o.
Alhamdulillahi.
Gbogbo tẹ́ gbé lọ́wọ́ ní síbá àtàtọ́mọ àwọn ajé àrígini tẹ́lẹ̀, Muyideen ti padà gbé wọn lulẹ̀.
Bẹ́ẹ̀ ni náà, òun náà ló gbé wọn tó, òun náà lọ lẹ̀ wọ́n mọ́lẹ̀.
Wọn ò tún lè dìde mọ́. Ẹ gbàgbà láàrin kò rí tẹ́lifọ̀dì ro.
Nbo bàbá bàbá tí ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ lẹ́yìn ìgbà Muyideen ní kú o, Ọlọ́run tún ti gbé ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel sí gbangba.
Ẹ̀wò fa ọjọ́ tẹ lọ síbẹ̀ yẹn, mò ń wò ní láìpù báyìí mo ní a sóòlù yẹn ti máa ń ní òdodo tó báyìí rí. Àgbogbo ayé rí kódòdó lẹ́ni o bàbá.
Thank you sir.
Ọlọ́run sì ní gbà lọ́wọ́ yín.
Àmín, àmín.
Ẹ̀sìn yín, Ọlọ́run ó gbà lọ́wọ́ yín lágbára Ìtẹ́wọ́gbà.
Àmín, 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 àmín. Àmín, àmín, àmín sir. Thank you sir, God bless you sir. Ẹ jẹ́ àṣẹ dáadáa. Máa gbọ́ àdébò àmọ̀sàsá àdébìgẹ́ ni tí ń pè lẹ́sìn ní pé abibuli àyíká máa tó ibùlì nẹ́fṣì. Ntọ́ ọba fẹ́ fúnra rẹ ní kò fẹ́ fọmọlàkejì ẹ, ntọ́ ọba fẹ́ kó ṣẹlẹ̀ nú ayé ẹ ẹni kọ́ ọbẹ̀ náà kó ṣẹlẹ̀ nú ayé ọmọlàkejì ẹ.
So ọ̀rọ̀ ti gbẹ́yìn yọ inú ìkànnì tó jẹ́ Olúṣọlá yìí, ó fẹ́ máa sunkún lórí kí gbogbo bẹ́ẹ̀ ló pọ̀.
Kọ́ máa sunkún. Muyideen ni wọn ò ṣe kankan fún òun ní amúlẹ̀ ní abẹ́ bá tó ń jẹ́.
Ó bà wọ́n lójú jẹ́, ó render àwọn useless. Nígbà tí mo wo show lálẹ́ àná, mo dẹ̀ ń wo pé wọ́n ìdí wọ́n padà borúkọ wọn jẹ́, orúkọ wọn ti bàjẹ́. Sọ àwọn èèyàn mọ̀ pé ayé social media la wà yìí, àwọn ọ̀rọ̀ kan wà pé tẹ́ ẹ̀ bá rò gbogbo, tẹ́ ẹ̀ bá rí nǹkan gbámú gidi.
Ẹ má tẹ̀lé.
Ẹ dá sí ẹ má jẹ́ kó àwọn orúkọ pé ẹ má tẹ̀lé. Ọmọ yẹn ti borúkọ gbogbo wọn jẹ́. Ó ibo la jíbi tí ti fẹ́ dárúkọ ẹ̀ Nàìjíríà ń sè táwọn èèyàn ló máa sọ pé àyín ni ẹ̀yin lẹ́ni ibi. Ibo ló Olúṣọlá ti fẹ́ dárúkọ ẹ̀ Nàìjíríà ń sè táwọn èèyàn ló máa sọ pé Olúṣọlá wo.
Bẹ́ẹ̀ náà ni fọlọ́nsọ fọlọ́nsọ.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ nínú ọ̀gá bàbá Oríyọmí yẹn níwọ̀n ọ̀bà ọmọ yẹn kúrẹ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bá lára. Yorùbá tó mi mọ báwọn yẹn ṣe máa ń rí ẹni tẹ́ ti ń ṣètò tẹ́ ti kọjá gbogbo nǹkan tó bẹ̀ pé ẹ máa máa ṣàbòsí. Thank God for your life. Thank God for your life.
Thank you.
Nítorí tí àtìgbà tí mo ti mọ̀ yín ni mo ti máa bẹ̀rẹ̀ wá kọjá ní Ìkirè, mo wá wo Ìkirè pàtàkì. Lórí ẹ máa ń sọ fún gbogbo nǹkan ẹ ní Ìkirè ò kí ń ṣàbòsí.
Wàláì àìsè o. Kódà bí kìrè bá jẹ̀bi ọ̀rọ̀, á dára wa lẹ́bi lórí ọ̀rọ̀.
Ó sì ń kọ́ náà tí wọ́n. Ẹ́ so ẹ kò jẹ́ ọmọ ìkúrẹ́ bẹ́ẹ̀ tẹ́ bá yín lára ọkọ̀ sọ yín dáadáa ẹ̀ mọ́ ṣe àwọn ọmọ yín sì tẹ́ bá ti ń dárúkọ wọn lọ́jọ́ ọ̀la, àwọn tó bá ti ń dárúkọ yín lọ́jọ́ ọ̀la, àwọn èèyàn máa wò yí pé àwọn bàbá ọmọ bàbá alábòsí.
Ẹ àwọn alábòsí, àwọn tí wọ́n bínú oríire ọmọlàkejì.
Ẹ ní jẹ̀bi bàbá.
Àmín, àmín.
Ojú ọ̀dẹ̀ ní sè é.
Àmín.
Ọmọ yóò ní kábàámọ̀.
Àmín, àmín, àmín.
Ẹ ṣe gan ni.
Thank you sir. Ẹ pè wọlé, ẹjẹ́ adáṣètò. Àgbàlá Gabriel ọ̀sẹ̀ Ọlọ́run ò bójú mi jẹ́ gbẹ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 .